Ti ṣe oríṣiríṣi ẹ̀ṣẹ̀. Níbi ká jẹun, níbi ká mumi, níbi ká move from one place to another. Now I realize that I need the mercy of Allah on me. I have to stay. Astaghfirullah, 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 Astaghfirullah. Back in the days, nǹkan dára. This time around, things have changed. This is his centuries tí wọ́n sọ. That is when I come. Wálé asiri iná lisa láfi òṣèré ìlàlẹ́sìnà hámọ́nù. Ìrọ̀lẹ́ ayédè àwọn ọmọ tó bí. They don't even care that there is God. Ẹ wo ohun tí wọ́n sọ lé ayé dá. Bó bá ó pa, bó bá ó bù ú lẹ́sẹ̀. Tẹ́rù bá ti mọ̀ pọ́n ṣe tí ó dá. Kó tún bá. I believe in this world is so long. Tí mo ti ṣe oríṣiríṣi ẹ̀ṣẹ̀. Níbi ká jẹun, níbi ká mumi, níbi ká move from one place to another. Now I realize that I need the mercy of Allah on me. I have to stay. Astaghfirullah, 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 Astaghfirullah. Changing my Take my eyes, see, I hand over everything to you. Because I had no power to do anything. Ìwọ ló lè ṣe. Ọba rínú ròde, olùmọ̀ràn ọkàn. I need your mercy. Ohun tí mo intentionally ṣe, àtọ́n tí mo mistakenly ṣe. Sí kò ságbára, kò sọ́gbọ́n, kò sété tí mo lè fi ṣe. Than to be praising your name. I believe in this world is so long. Tí mo ti ṣe oríṣiríṣi ẹ̀ṣẹ̀. Níbi ká jẹun, níbi ká mumi, níbi ká move from one place to another. Now I realize that I need the mercy of Allah on me. I have to stay. Astaghfirullah, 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 Astaghfirullah.